أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. أما بعد، الله فأصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, àtọrọ àlékún ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ọba tí ó mú wa rí jímà tòní, òun náà tún ní ọba tí a dúpẹ́ fún. Ọlọ́run má ṣe jímà tòní ní akímaláyé fún ẹnìkọ̀ọ̀kan wa. Àlùbáríkà Ànábì ní iwájú Ọlọ́run. Mo kí gbogbo wa ní ọkùnrin àti ní obìnrin wa pípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bákan náà ni mo ń kí wa ní òbí tá a ti ń gbọ́ àbí tá a ti ń sọ èdè Yorùbá ní irú àsìkò tí oníkálukú ọba wà, wípé a kú déédéé wòyí. Lọ́wọ́lọ́wọ́ báyìí l'Ógbómọ̀ṣọ́, àwa ń bẹ ní àárọ̀. Mo kí gbogbo ọgbọ́n Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwa tá à ń gbọ́ wa ní Nàìjíríà wípé ẹ káàárọ̀. Òní, ohun tí mo mú wá tẹ́ bá wò ó, òun náà ni mo kọ sí òkè headline mi wípé Allah's commandment on parents, òfin Ọlọ́run lérí àwọn òbí wa. Ní tí ń jẹ́ òbí, òun náà ni àwọn tí wọ́n bí ni lọ́kùnrin àti ní obìnrin, bàbá àti ìyá. Olúwa pàtàkì wọn púpọ̀ jù nínú Quran. Bẹ́ẹ̀ náà ni Ànábì sì jẹ́ ká mọ̀ pàtàkì àwọn òbí. Ntọ́lọ́n tí wá lè tọ́ka wá sí, tánàbí tọ́ka wá sí, ó túmọ̀ sí wípé ipa pàtàkì òun náà ni àwọn òbí yìí, òun ni wọ́n ń kó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Tó sì jẹ́ wípé bí èèyàn bá fẹ́ là tí ó sì lò láyé, onítọ̀hún gbọ́dọ̀ pàtàkì àwọn òbí ẹ̀, irrespective irú àwọn òbí tí ò bá jẹ́. Ó máa ń bẹ, ó máa ń wáyé kó jẹ́ wípé mùsùlùmí òun ló bí èèyàn, ó sì máa ń wáyé kó jẹ́ wípé ẹlẹ́sìn míì òun ló bí èèyàn. Yìí ni pé tí ẹ̀sìn òbí méjèèjì ó papọ̀ nígbà míì, ìnìtumọ̀ tí mo mean. And then ìgbà míì máa bẹ tó jẹ́ pé ẹ̀sìn ọmọ ó yàtọ̀ sí ẹ̀sìn òbí, kò sọ ọmọ yẹn, kò sọ àwọn òbí yẹn di wípé wọn yìí sí òbí ọmọ mọ́. Àìsí lẹ́sìn kan náà ọmọ pẹ̀lú òbí kò dẹ̀ yọ ọmọ náà kúrò nínú wípé àwọn òbí tí wọ́n bí. Kí n tó máa lọ, mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ jákèjádò ibi tí oníkálukú wa wà lágbàáyé wípé a kú ayẹyẹ ọdún eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìlú wa yìí. Ọlọ́run àbíọ́, bí nǹkan bá dáa, ibì kan náà ni ti máa ń bẹ̀rẹ̀. Èyí tí bàbá wọn bá dá sílẹ̀ yìí tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, àbí Ọlọ́run kó má jẹ́ ìbálẹ́jọ́ aburú fún bàbá kábíyèsí àti fún gbogbo ọmọ ìlú ní àpapọ̀. Kọ́lọ́n kó jẹ́ kí ọdún ó yàbò fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìlú Ògbómọ̀ṣọ́, kọ́lọ́n kó wọlé ọdún eléyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kó jẹ́ kí gbogbo ntí oníkálukú wa ń fẹ́ lóore, kọ́lọ́n kó fi tẹ̀ wá lọ́wọ́. Lónìí fáwọn mùsùlùmí, special jima, special Friday òun ni òní jẹ́ fún wa. Ẹ̀rọ bàbá àpapọ̀ yìí ṣe ti sọ fún wa láti bí abí ọjọ́ mẹ́rin márùn-ún sẹ́yìn wípé special Jumat service gan ó tún máa wáyé, ìyẹn nínú ààfin bàbá Ṣọ̀ún fún àwa mùsùlùmí ní òní. Àbí Ọlọ́run kó má ṣáà ṣe ní ìrọ̀rùn fún gbogbo àwọn èèyàn. Ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ní ìtẹ̀síwájú nínú ohun tí mò ń bá bọ̀ wá, òun ni pé Olúwa ọba tí ó dá gbogbo wa, Ọlọ́run ọba adẹ́dá wa, ń pa alákèésí nínú Quran 17 ayah 23 to 25. Bàdà a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Olúwa ní wa qada rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Olúwa ní wa qada rabbuka, òun Ọlọ́run Ọba, òun ti kọ́ lákọọ́lẹ̀, òun ti ṣe lọ́ranyàn fún àwa ẹ̀dá tóun Ọlọ́run bá dá. Kí lòun ṣe lọ́ranyàn fún wa? Kí lòun ṣe lófin fún wa? Alla ta'budu illa iya. Ẹ gbọ́dọ̀ yóò tán kẹ wá sọ wípé nǹkan míì tún ń bẹ lẹ́yìn Ọlọ́run tẹ́ fẹ́ máa ṣèjọsìn fún. Ẹ gbọ́dọ̀ gbé ìjọsìn ẹ̀yin fún nǹkan kan míì tó ju Ọlọ́run ọba lọ. Ìwọ̀ tí Ọlọ́run ọba ní tó jẹ́ pé Ọlọ́run ọba ló ní, ẹ gbọ́dọ̀ lọ gbé bá nǹkan kan míì tó ju ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí náà lọ. Bẹ́ẹ̀ ni Olúwa ló fún ọ lọ́mọ. Bó bá fẹ́ dúpẹ́ ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún ọ, o ò gbọ́dọ̀ gbé ọpẹ́ yẹn lọ sọ́dọ̀ nǹkan míì tí Ọlọ́run ọba dá. Ọlọ́run ọba la máa ń dúpẹ́ fún, Ọlọ́run ọba la máa ń jọ́sìn fún. Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, ìmú Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, ìmọ̀ wá àánú lọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀ wá àrànṣe lọ́dọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba yẹn ká gbé fún nǹkan míì. Òun ni àwa mùsùlùmí nínú Suratul Fatiha tá a máa ń ké, á ní iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìtumọ̀ ẹ̀ ní pé ìwọ Ọlọ́run ọba, ìwọ la máa jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ̀ sì la máa wá ìrànlọ́wọ́ wá. Lólúwa ṣe wá sọ pé alla ta'budu illa iya, ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì. Ẹ gbọ́, ẹ̀tọ́ tó jẹ́ ti tọ́lọ́run, ẹ gbọ́dọ̀ gbé fún nǹkan míì tó ju Ọlọ́run ọba lọ. Àkọ́kọ́ òfin nìyẹn. Olúwa wá ṣe àtọ́fà nǹkan kan mọ́ òfin yẹn. Ó ní wabil walidayni ihsanan, àwọn òbí yín méjèèjì, walidayn, àti bàbá àti ìyá, wabihima ihsanan, ẹ máa ṣe dáadáa sáwọn méjèèjì. Ẹ gbọ́, ìwọ ọ̀tọ̀ Ọlọ́run, ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run ni pé ẹ gbọ́dọ̀ jọ́sìn fún, ẹ gbọ́dọ̀ sí nǹkan míì àfòun. Ó wá ní wabil walidayn, àwọn òbí yín méjèèjì, ihsanan, ẹ ṣe dáadáa sí wọn. Irú ẹni tí ò bá bí ọ, ẹni tí ó bí ọ ló ti bí ọ yẹn. Ibi à ẹ ẹ bí àǹtí ìyá rẹ wá ṣe, ó wá dùn ọ débi wípé wá ní à kódà mo sì kọ́ ìyá mi níyà, dákun torí Ọlọ́run. Tí wọ́n bá ní ọlọ́mú ìyá wá níbì kan, ọ wá ní ẹ ìsì lọ máa fowó rẹ́ǹtì ìyá. O ò lè fowó rẹ́ǹtì ìyá kó dàbí ìyá rẹ. Ìyá tó lọ fowó rẹ́ǹtì àbí tó pàpè mọ́ra pé òun ló bí ọ yẹn, tí èdè sóun ló bí ọ, kò ní máa ṣàdúà fún ọ. Ọmọ ìyá kó máa ṣàdúà fáwọn ọmọ rẹ̀ ní déédéé rọ́ọ̀ àdúà tí ń ṣe fáwọn ọmọ rẹ̀ yẹn, kó máa ṣe fún ọ náà. Kò ní dùn máa kó jẹ́ wípé ìwọ ò gbérí ju àwọn ọmọ rẹ̀ lọ. Ó túmọ̀ sí wípé ìwọ tí ń jẹ́ ìyá yẹn kò lè pé fún ọ tán. Tí bá sọ pé Ọlọ́run ju ọ̀gá gíga yẹn ò ní limit. Ó gbọ́, bàbá tó mú tó sọ pé bàbá eléyìí kò wúlò, bàbá rẹ tó bí ọ wúlò mọ́, ó wá lọ náwó mú bàbá mi, bàbá mi tó lọ náwó mú yẹn, kò ìwọ tí ń jẹ́ bàbá yẹn lórí rẹ kò lè pé tán, torí pé òun kọ́ ló bí ọ, o kì í ṣẹ̀jẹ̀ rẹ̀. Bí bá ń bẹ lọ́hùn fún Ọlọ́run jẹ́ kọ́nà ó là fún lágbájá, kò ní bẹ lọ́hùn rẹ̀ wípé kọ́lọ́hún ju ọ̀nà yẹn ó là fún ọ ju tàwọn ọmọ tòun lọ. Kódà bọ́lọ́hún bá gbé ọ lọ́wọ́ sókè ju àwọn ọmọ àwọn òbí mi tó pè ní òbí tiẹ̀ lọ, inú àwọn òbí yìí ò ní dùn. Tí wọ́n máa ń dunnú sí ọ lójú ayé, inú ọdún sí ọ. Tí wọ́n bá dẹ́kọ̀ ọ̀rọ̀ yàrá, wọn máa sọ pé àwọn Ọlọ́run ní tó ṣe fún lágbájá ìkòsí wá já àwọn ọmọ tèmi ló ṣe é fún. Ìwọ náà ti rí differences? O ti rí, kò sí wá já àwọn ọmọ tèmi. Wọ́n sì ti ń fi rẹ̀ pé wọ́n ti ń fi o ti ń fi rẹ̀ pé wípé òun ló bí òun ni bàbá rẹ̀, òun níyà rẹ̀. Wọ́n tún a máa sọ pé ah, Ọlọ́run ìyẹn ní kó bàjẹ́ fún lóòótọ́, àmọ́ bó ṣe wá ń ṣe fún ìkòsí wá jápá àwọn ọmọ mi, kò sí wá jápá àwọn ọmọ tèmi, nítorí àwọn ọmọ tèmi gangan lọ́wọ́ sọ pé àwọn èyí tó jẹ́pá àwọn ni wọ́n bí wọ gangan yẹn, ìyá rẹ̀, bàbá rẹ̀, wàbí hímá ìsànà, máa ṣe dáadáa sí wọn.
Nínú máa ń ṣe dáadáa sí wọn tọ́lọ́wọ́n bá pa wá láṣẹ rẹ̀, òun náà ni tó dá mi lẹ́nu kọ́ lórí ọ̀rọ̀ ìlú tí mo gbé lọ́wọ́. Wọ́n lọ sọ fún wọn pé ẹ kìlọ̀ fọ́mọ yín o, ẹ ṣe gbá o, ẹ bá níwọ̀ o, ẹ fokùn fún o. Wọ́n sì pè mí, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ pé tẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀, ṣe sùúrù. Àwọn tẹ̀ ń bá fà á, irú báyìí, irú báyìí, irú báyìí ni wọ́n jẹ́. Fún ọmọ tó wá jẹ́ wípé kò fẹ́ jẹ́ ọmọ tí ó parun, èèyàn gbọ́dọ̀ wá máa wá àrùn kì níwájú wọn. Tó Yorùbá ní ọmọ tá a bá ń bá wí tí ń wa àrùn kì, ìparun rẹ̀ dé tán. Nítorí ká má bàa parun, ìyẹn ló jẹ́ ká bá tọ́ wọn. Kìí ṣe wípé orí ń tá a dúró sí orí ààbò sí ni. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yé. Kìí ṣe wípé ń tà ń sọ bẹ́ẹ̀ kọ́ lórí. Kìí ṣe wípé àlàyé tá à ń ṣe àmú irọ́ mọ́. Àwọn ìtàn tá à ń pa àpá lórí irọ́, àkànhún àkànjọ́ káwókè báyìí káwá máa fírèmẹ̀ pé báyìí báyìí báyìí. Ṣùgbọ́n kí ni ìyá sọ wípé a dákun torí Ọlọ́run ṣàánú mi. Bàbá sọ wípé a dákun torí Ọlọ́run ṣàánú mi. Fọ́mọ gidi tó fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run àtàṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a ní láìsí kíni láti bá tọ́ wọn. Ìpé ìtẹ́ ẹ sọ yìí ó dáná àgbọ́. Ànábì Muhammad sọ fún wa, wọ́n ní man ra'a minkum munkaran, ẹni ó bá rí ntọ́kàn rẹ̀ kọ̀, ó rí wà àìtọ́, ìwà àkòtọ́ táwọn kan wù nínú ìlú àbí láwùjọ. Ànábì ní àkọ́kọ́ ń tẹ́ fi padà pé falyughayyirhu biyadihi, ẹ mọ́wọ́ yín ẹ fi yí kinní náà padà. Ipe lágbájá yìí, ẹ tí bá ṣe ń tó lè nà ní fọ́ gba má ṣe bẹ́ẹ̀ má ní tó ń ṣe yìí kúrò níbẹ̀. Àmọ́ lámì ẹ̀sẹ̀tì, ẹni tí ò bá lágbá tó wáyé pé agbára kẹ́ ẹ lùyàn ò sí fún yín débi pé ẹ fi ní ẹ fẹ́ ṣe kí ni ẹ fẹ́ fọwọ́ yín yí padà, fábìlì sàníhì ẹ fa hàn wí ìyìn ló jẹ́ abọ́ta ká máa ṣe wáàzí. Ìgbà táwọn òbí wa rán wa lọ́lé kí ó níyàwó ní bàbá wa, gbogbo ìgbìyànjú tí wọ́n náà tí wọ́n ná lórí wa pé ẹ sáà lọ kéwẹ́, ẹ lọ kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lọ kọ́ nípa ọ̀rọ̀ ànábì. Wọn ò ní ká dé ká máa fi wá purọ́, wọn ò ní ká dé ká máa fi wá dà lóru, wọn ò ní ká dé ká máa fi wá ṣàbòsí. Ìdí nìyẹn tẹ́mi fi ń bá yá mi dúpẹ́, tí mo sì ń bá bàbá mi dúpẹ́, fáwọn méjì ò náà dànù owó lórí mi. Ìyẹn ló jẹ́ jáde ká máa kíbòsí fún gbogbo òlú wípé ìyẹn tí ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, báyìí kọ́ ni wọ́n ṣe gbé e kalẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe kí ni tí wọ́n bá wá wọ pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Bàbá mi Muhammadu Jami Ọládayọ̀ Ab Yusuf, mo kì í púpọ̀, mo Kaduna ńkọ́, Ọlọ́run ṣàlékún dáadáa yín. Mr Emmanuel Adé, mo kì í yín. Àfáà mi Ṣẹ̀fíù Abina, mo kì í gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, tẹ̀ ń wọlé, tẹ̀ ń wò wá. Mr Adesina Samuel, mo kí ẹ̀yin náà. Gbogbo yín pátápátá ni mo lù lọ́gọ̀ ẹnu. Àánú Ọlọ́run ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Ibi mo ti lọ ní wípé Ànábì wa ní wàmán lam yastati, ẹni tí ò bá tún wá lágbára àti fẹnu wí bí wọ́n ṣe ní ká dákẹ́ yìí, fabi qalbihi, èèyàn máa ń fọkàn kọ́. Ànábì wa ní wàzálíkà, ìfọkànkọ́ tẹ́ ń sọ yẹn o, táwọn tóun wí yìí o, adi aful iman, òun ló fi ń lẹ́jù nínú gbàgbọ́. Èyí tí wọ́n ní a máa ṣe má kìí ṣe kó bá wa lára mu, ṣùgbọ́n a gbọ́dọ̀ torí wípé a fẹ́ ṣiṣẹ́ ìlú ká tún wá kọlu Ọlọ́run látara àwọn òbí. Ìwà mọ́ bá kọlu Ọlọ́run látara àwọn òbí ìlú jẹ́ ká dákẹ́. Ìwà dákẹ́ wa kìí ṣe wípé adákẹ́ àkàn àwa sọ̀pọ̀tì tí ń jábòsí lálálálálálá, a ní sọ̀pọ̀tì àbòsí. Jẹ́mọ́ ẹ̀ gbọ́, a ní sọ̀pọ̀tì àbòsí, a sì máa rọ̀ àwọn alábòsí kó ṣe kí ni kí wọ́n fi ti ń jẹ́ àbòsí lẹ̀. Gbogbo ẹ̀yin fan tẹ́ ń pè mí lọ́tún lọ́sì, ẹlòmíì gan-an Ó wò pé ah, ìtọ́kùnrin tọ́mọ yìí ṣe yìí, òun ah, àfa yìí disappoint wa, ó wá lọ́n tender apology. Yes, máa ṣe bẹ́ẹ̀. Nítorí pé kíni? Nítorí pé tẹni tẹni tèkísà ń ta àtàn. Kò sí bí ẹ ṣe lè nífẹ̀ẹ́ mi tó, tẹ́ nífẹ̀ẹ́ mi tó àwọn òbí mi tó ní mí. Kò sí bí èmi náà ṣe lè nífẹ̀ẹ́ yín tó pé ah, lágbájá yìí mo nífẹ̀ẹ́ rẹ̀, ìyìn gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu tí ń wà nífẹ̀ẹ́ yín ju àwọn òbí mi lọ. Láwàlá kí n lè ṣe bẹ́ẹ̀ láíláí. Torí pé kí ni? Ọlọ́run náà ò ní ká ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, àwọn òbí ló tún kàn. Ìdí nìyẹn tá a ṣe ní láti bá tó àwọn òbí wa. Ìdí nìyẹn tá a ṣe ní láti ṣe ní táwọn òbí ń fẹ́. Ó lè má wùwá, ó lè má dùn mọ́ wa nínú, ṣùgbọ́n kí ni? A gbọ́dọ̀ ṣe nǹkan tí wọ́n ń fẹ́. Nítorí pé kí ni? Ká máa rí ìdùnnú wa, òun náà láti máa rí ìdùnnú Ọlọ́run. Ànábì ní rídọ̀lá fi rídọ̀lù walidayn. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run, tọ́lọ́run tó bá fẹ́ mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà wo ìhà wo làwọn òbí rẹ kọ sí ọ. Tó bá wáyé pé ìhà dáadáa làwọn òbí rẹ kọ sí ọ, adẹ́pọ̀ Ọlọ́run náà kọ ìhà tó dáa sí ọ nu. Tó bá wáyé pé ìhà táwọn òbí rẹ méjèèjì yìí kọ sí ọ yìí, ìhà tí ò dáa ni, hey, máa bẹ lọ́hùn, máa bẹ lọ́hùn kó o má rí ìbínú Ọlọ́run. Ká má bàa rí ìbínú Ọlọ́run látara àwọn òbí, ìlódì adákẹ́ ká máa wò. Olúwa ní wabil walidayni ihsana. Àwọn òbí méjèèjì ẹ ṣe kí ni? Ẹ máa ṣe dáadáa sí wọn. Gbogbo dáadáa tẹ ẹ bá mọ̀ pé dáadáa ní eléyìí, Dr. Fọlárin Hasan, mo kí yín púpọ̀, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ìwọ́n náà bá pé dáadáa lélẹ́yìí fáwọn òbí yìí láti ṣe, gbìyànjú kó ṣe. Kò sí bọ́ má ti lè wù kó tó láyé, òbí náà lòbí ó máa jẹ́. Ẹ̀jẹ̀ mọ́tà kékeré kan wá, Firaun, ọ̀tá Ọlọ́run tí gbogbo àmọ̀ lọ́tà Ọlọ́run yẹn. Ìgbà tí Ọlọ́run tó rán ànábì Musa sí, tí Musa bá wá ń tó bá ń gbẹ́ kòtò níbí, Firaun ó máa di lọ́hùn. Tí Musa bá ń dí kòtò níbí, Firaun ó máa gbẹ́ lódì kejì. Ó wá di wípé ah, kí ni tí ń ṣẹlẹ̀ Ọlọ́run? Ah, kí ni yìí pọ̀, àárí Firaun náà mú, ó sì lọ́tà rẹ ni, ìwọ Ọlọ́run sì ló ń bínú sí i, a sì rí mú, kí ni tí ń ṣe? Ọlọ́run wá ń sọ fún ànábì Musa alayhi salatu wassalam, ìgbà Fìràwọ̀nà tó ń wò yẹn ò létí rí mú, torí pé ó ní dáadáa kan tí máa ń ṣe. Tòun tí bó ṣe jẹ́ ọ̀tá Ọlọ́run ọba tó bó ṣe jẹ́ ó jẹ́ kùndárù tó, ó jẹ́ òbílẹ̀jẹ́ tó, tòun tí bó ti jẹ́ òbílẹ̀jẹ́ tó, Olúwa ní ó ní dáadáa kan tí ń ṣe. Ànábì Musa ní àwọ̀ Ọlọ́run tọ́ka mi sí dáadáa wo ní máa ń ṣe. Mr. Rotimi Emmanuel, mo kì í púpọ̀, ẹ kú darapọ̀ mẹ́tò. Dáadáa wo ní máa ń ṣe? Olúwa wa ń sọ fún ànábì Musa wípé Fìràwọ̀nà níyà, gbogbo n tó bá wù kó ṣe ní ọ̀sán, kó fàárọ̀ fọ̀sán ṣe, tó bá wá di ní òru tílẹ̀ bá ṣú, Fìràwọ̀nà wà bọ́ síwájú yẹ, yóò àmọ́ rábàbà, yóò àgbóúnjẹ lọ́wọ́ ipe màmí ó yẹ máa jẹun. Ìyá òwò á máa jẹun lọ́wọ́ ẹ̀. Ìgbà tí àyìn dáwà lẹ́yìn pé kò lè mọ́ kò rọ́ ọmọ lọ sẹ́nu mọ́, fúnra Fìràwọ̀nà ni ó nu ìyá yìí. Gbogbo ibi tó bá lọ láyé, ó gbọdọ̀ padà wálé láti wá fún ìyá ẹ̀ lóúnjẹ. Kò lọ ọ̀tá kó sùn rí. Ọlọ́run ní dáadáa eléyìí tí ń ṣe yẹn, iná ìwọ Musa ò fi rí mú. Gbọ́bọ̀ wá rí mú, àfi kó o bèmí Ọlọ́run kí n gba dáadáa yẹn kó lọ́wọ́ ẹ̀. Jàmá, Ọlọ́run wa ní àwọ̀ Ọlọ́run, máwùlẹ̀ tún máa retí kí n bí ọmọ èyí náà tún ń dẹ́kọ̀ fún wa. A máa bẹ lọ́hùn ni. Má sọ pé Ọlọ́run, Ọlọ́run ti máa tí mo fẹ́ yóò ṣe fún mi. No, ìwọ ni kó o sọ fọlọ́run pé nǹkan báyìí lòun fẹ́. Use your mouth, o máa lo ẹnu ẹ láti fi béèrè ní tó o bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Musa sọ pé ìwọ Ọlọ́run, à dákun bá mi gba dáadáa yẹn kó lọ fẹ́ àwọn ọ̀nà mẹ́jọ orí ṣe mọ́. Olúwa wa ní kò sí ọ̀nà ìbọn gbà kó lọ́wọ́ ẹ̀. Fíráúnà wa ń tọ́jú ìyá yìí, ń tọ́jú ìyá rẹ̀ yẹn níjọ́ kan. Ibi tí ń fún un lóúnjẹ, Ọlọ́run bá gbé bí ti ń ṣe dé, nǹkan tí ìyá ti máa ń ṣe tẹ́lẹ̀ tí yóò fojú wò pé màmí, ètò ṣe báyìí, ó dáná, ẹwà báyìí ná kí n fi ṣe, bóyá kí ìyá ó sun ara. Àmọ́jà ṣe gbogbo ẹnu wí. Jàmá, ìyá yìí bá ṣe bẹ́ẹ̀. Fúlànà bá ní, èwo lórí bútà ń ṣe yìí nísìnyí? La ilaha illallah. Ẹ wo, ó sọ fún ìyá, ó yanu sọ fún ìyá, èwo gan-an lòsì tẹ́ ń ṣe yìí? Mò ń fún yín lóúnjẹ, ẹ̀sìn tún sun ara. Kí ni tí wọ́n gbogbo mẹ́ẹ̀sì yìí? Ó bá tì ìyá ṣubú, Ọlọ́run lágbàá kò dé. Jàmá, Dáadáa tí ń ṣe yẹn, Ọlọ́run bàjẹ́ mọ́ lọ́wọ́ pẹ̀lú kíni? Pẹ̀lú àìní sùúrù dọ́kan. Ó bá ti ìyá ṣubú. Ẹ dákun, ó bá ti wù í kẹ́ ẹ ṣe ra yín. Ó bá gbá ìyá ń pa sẹ́gbẹ́ kan, ló bá jáde, òun ò bóun bínú. Hey, Allahu Akbar. Ọlọ́run ní Musa onínà lónìí ní gbọ́lá lọ́wọ́ Fìràwọ́nà. Lónìí náà lórí Fìràwọ́nà ṣẹ́gun. Tó gbé kí ni ìyìn tí ibi títí ń rí ìyọnu, ó ti kọ̀yìn síbẹ̀, àwọn Ọlọ́run náà ti kọ̀yìn sí. Òun ní pé ipò àwọn òbí níwájú Ọlọ́run, nǹkan tó ipò tó ní agbára púpọ̀ ni. Ìwọ ọmọ tó o bá ṣe déédéé pẹ̀lú àwọn òbí ẹ, mò ń fọlọ́run bí ọ, mò ń fàsìkò yìí bí ọ wípé kí ni, dákun torí ìtọ́ lọ́hùn, lọ ṣàtúnṣe. Lọ ṣàtúnṣe. Bó bá wò pé bó ti ń ṣe òun tó rí ìyọnu wọn ń da fún ọ lọ́wọ́, Ọlọ́run ń di ọ ni o. Bó bá ilé lóhùn mú ọ báyìí, yéé, èyí sábà bọ́ kíákíá. Kúrò kíákíá gan kọ́, èyí bọ́. Àfikọ́ náà kó dákun kó má mú wa. Òun ni wípé Fir'auna, Sheikh mi Alhaj Aliyu Ahmed, mo kí yín púpọ̀. Juma Mubarak sa, Ọlọ́run ṣàlékún dáadáa. Àfáà mi Alimam Imam Muslihuddin Alágbérí. Amina, amina, amina. Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀ sà. Àmín, àmín, àmín. Jama, kí n máa bá a bọ̀ wá, ìfẹ́ pẹ́ púpọ̀. Torí pé kí ni a tún ní program. Tí n bá la ní program, àwọn èèyàn tí wọ́n fi ta ti ní. A sì wà ń bẹ̀ pẹ̀lú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ò ní fi wá sẹlómi, insha Allah, kò ní fẹ́ lómi sí wa. Afa, Fir'auna ó ti yẹ ẹ̀ ṣubú, ó léyà dànù, ó jágbe mẹ́yà, ó kàn yà lábùkù, ó sì ogun tí ń já ìdá fún yẹ. Ọlọ́run wa ní ẹ̀hán nísìnyí ìyá mi wá dẹ̀tọ́ fún ọ. Ọlọ́run wa gba ọlá lọ́wọ́ Fir'aun pẹ̀lú ìwà tó wù yẹn. Ó túmọ̀ sí gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ọ láyé nípò ni, lọ́lá ni, lókìkí ni, ní gbogbo nǹkan ọ̀hún bí ò bá tù kó pọ̀ tó láyé, má jẹ́ orúgbó ọ lójú o. Kò fi ní kò sí tàwọn òbí rẹ. Ọmọ tó bá ní kò sí tàwọn òbí rẹ, Ọlọ́run ó ní kò sí tiẹ̀ náà. Ọmọ tó bá ní bóun tàwọn òbí òun ti jẹ́, Ọlọ́run ní bóun tiẹ̀ náà ti jẹ́ wájú mi. Bóbi rẹ ò bá yọ́nú sí ọ, Ọlọ́run ọba ò ní yọ́nú sí ọ. Òun ni àwa tá a lóbi láyé, tó tẹ́ pé a ṣe déédéé pẹ̀lú wọn, ẹ dákun ẹ jẹ́ á lọ ṣàtúnṣe. Àwa tá a sì ń ṣe déédéé, ẹ dákun ẹ jẹ́ á tún máa bẹ lọ́hùn kó má jà sí wa wò níwájú wọn. Torí pé kí ni, àfáà kan ló kọrin, Alhaji wa Kọmọrùdín Ayélóyún, orin yẹn ti pẹ́ gan. Wọ́n ní ká ní òbí láyé àdánwò ni, ẹni tí ò ní wọn rárá àdánwò ni. Ìwọ tó o bá ní wọn láyé, àdánwò ọbẹ̀ náà ni wípé kí ni, o ò lè dáyé ara ẹ ṣe. Àwọn náà máa bọ́ sáyé. O kò sírú bó ti lè wù kó o ló gbọ́nú gbọ́n lẹ́yìn tó, o ò lè gbọ́n wájú àwọn òbí rẹ o. Bó o bá ló fẹ́ gùnkè ni, wọ́n sì ní ìsàlẹ̀ ni kó o dúró sí. Bó o ló ṣe wá tako àṣẹ wọn tó fi ní rèbínú Ọlọ́run. Tí o bá nísàlẹ̀ ló fẹ́ dúró sí, àwọn sọ pé òkè òkè ni ó máa lọ. Èmi tí mo jòkó yìí nísìnyí, àwọn tí àwọn kí ń bẹ́nu àwọn nǹkan tó yé. Báwọn òbí mi náà bá sì ń wo kinní tí wọ́n bá sì ń gbọ́, torí kíni wọ́n láwọn ó máa mẹ́nítọ̀ mi. Kinní kan ńláńlá kan ń bẹ tó jẹ́ pé oríire láyé ni ẹni Ọlọ́run bá ṣe é fún a nínú àwọn gbáǹkọ́bí oríire, òun lọ́lọ́run ṣe fún onítọ̀hún. Olúwa ṣe é fún wa, àwọn òbí wa ká ọ lọ́wọ́ ẹ̀dùn báyìí. Lóòótọ́ ìdùnnú wọn ni, ṣùgbọ́n kí ni nínú bó ti já ìdùnnú wọn yẹn náà, wọ́n tún wá ń bẹ̀rù, wọ́n ń páyà wípé ah, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, àfi kó o ṣe sùúrù. Àwa ní kí ni, àwa náà ò ní kánjú, àfi ká ṣe kí ni, ká ṣe sùúrù. Ọlọ́run kú ti ń ṣe é sóyá wa náà ni, àlùbáríkà wọn náà ni. K'Olúwa má jẹ́ kó bàjẹ́. Òun ní pé Ọlọ́run ní wabil walidayni ihsanan. Àwọn òbí yín méjèèjì, ẹ ṣe dáadáa sí wọn. Ọlọ́run wa ní imma yablughanna indaka al-kibar. Èyí ò wù nú àwọn méjèèjì, bólúwa bá ní kó dàgbà sí ọ lọ́wọ́. Ahaduhuma, bóyá ìyá ni àbí bàbá ni, ọ̀kan nínú àwọn méjèèjì, aw kilahuma, àbáwọn méjèèjì tí ẹ lọ́lọ́run wá kẹ́wọ́ tán wá di grandpa, tán di grandma. Òun wò yá grandma, òun wò wọ́n báyìí. Ọmọ rẹ̀ náà tó wá sọ pé ìyá tó bí bàbá mi ní. Ọmọ rẹ̀ sọ pé bàbá tó bí bàbá mi ní, ìyá tó bí ìyá mi ní, bàbá tó bí ìyá mi ní. Táwọn méjì dàgbà sí ọ lọ́wọ́ bẹ́ẹ̀, à, oore ni o.
Olúwa ní tí wọ́n bá ti wá ń dàgbà yẹn, ìwọ ọmọ, you must be, ó gbọ́dọ̀ máa kọ́ṣà rẹ̀ ẹ́. Fala taqul lahuma uffin. Wọ́n máa wo àwọn àwà kan, wọ́n máa wo àwọn àwà ayé jọ̀hún ee, àmọ́ kò gbẹnu wọ́n máa sí kò níwà ayé jọ̀hún náà ń wù. Ó gbọ́, àwọn ò máa ṣe ìṣesí wípé ìṣesí láéláé. Ìwọ wa lọ́mọ pé à ayé màdí kúrò níbi tẹ́ ẹ wà tẹ́ ẹ sún ṣe rán dandan. À òbí rẹ̀ ń ṣe rán dandan. Bó ìmù tó bá fẹ́ correct wọn gan pé à tẹ́ ẹ ń ṣe yí ayé ò ṣe mà ó fẹ́ kọ́ wí ni. Wàá with utmost respect, wàá fi ẹ̀kọ́ wí, wàá package ẹ̀. Ó gbọ́, correction tó fẹ́ sí yẹn, wàá package ẹ̀ fún wọn tí wọ́n fi ní rí i wípé o kà wọ́n lábùkù. Lóòótọ́ correction ló ṣe, even gbogbo bí tẹ́ ẹ bá gbé dé, wọ́n mọ àwọn èèyàn mọ̀ sọ pé à òótọ́ sì ní tọ́mọ yìí ń sọ o, ṣùgbọ́n kí ni ó ní bò ló ti sọ tí òfin yá sábùkù fún wọn, tí òfin nídìí pé ó fi yẹ̀yẹ́ wọn. Sheikh Musa Jami ọmọ ẹkùn, ọ̀rẹ́ mi dáadáa, gbogbo kẹjà ń kọ́sà, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí i púpọ̀, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́, ọlá ìyá nẹ́bí wájú Ọlọ́run. Jama, ó ní kí ni ó gbọ́dọ̀ gbogbo ìgbà tó bá ń bẹ níwájú wọn yẹn, ó gbọ́dọ̀ máa lo ẹ̀kọ́. La taqul lahuma uffin, àìṣe sí ọ òbí, àìṣe sí ọ òbí tó bí ni. Wala tanharhuma, kódà ó gbọ́dọ̀ jágbe mọ́ wọn, ó gbọ́dọ̀ ohun gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kó o wá jẹ́ kọ́rọ̀ tiẹ̀ ó ga ju tiwọn lọ. Òun ní pé ah ìní òbí láyé àdánwò ńláńlá ni fá, wàláhì àdánwò ńláńlá ni. Kò sẹ́ni ó lè wẹ òkun wọn tí ó rí wẹ̀ àfẹ́ni tọ́lọ̀ ń bá ṣàánú. Àwa tá a ní wọn a tún ń bẹ lọ́hùn, dákun Ọlọ́hun tún jẹ́ kó tún pẹ́ fún wa sí o, dákun Ọlọ́hun tún jẹ́ kó tún pẹ́ fún wa sí o, tún jẹ́ kó tún pẹ́ fún wa sí o, jẹ́ kó sìn wá jìnnà. Wala la ilaha illa. Gbogbo àwa tó sì jẹ́ pé wọ́n ti bọ́ sọ́dọ̀ Ọlọ́hun nínú wọn, Olúwa kó bá wa ṣàlékún kẹ́gẹ̀ fún wọn. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Olúwa ní wala tanharhuma, ó gbọ́dọ̀ jágbe mọ́ wọn o. Wa qul lahuma qawlan kariman, gbogbo ìgbà tọ́rọ̀ bá máa jáde látẹnu rẹ sí wọn, ọ̀rọ̀ wo ni o? Ọ̀rọ̀ kẹrìmá. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ kẹrìmá, ẹ má bínú o, Olúwa ló dákọ yín, ló jẹ́ ń dákọ yín o. Qawlan kariman, ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ tó tutù, ọ̀rọ̀ jẹ́ kí ìrẹ̀lẹ̀ wà nínú ọ̀rọ̀ rẹ. Gbogbo ohun tó bá ní ìwù kọ́ lọ́n sí fún ni kó fún ọ, kó dá ọ lọ́lá. Bí bàbá wọn ọba ti wà yẹn, bàbá kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, bí bàbá ti wà yẹn, bí bàbá sì ní ìyá láyé àbí wọ́n ní bàbá láyé, tòun tí wọ́n ti jẹ́ ọba tó bá àwọn olórí gbogbo Ògbómọ̀ṣọ́ lónìí, àtòró àtìbú àtolóyè àtọlọ́lá àtolówó àtonímọ̀ àtonípò àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin tí ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ lónìí, ọba Ghandi sì lọ̀gá gbogbo wa. Àwọn ni wọ́n bá nílé, ni wọ́n tún bá lóko lónìí tá à ń sọ̀rọ̀ yìí l'Ógbómọ̀ṣọ́. Ìgbà Ajagungbadé ti lọ, nígbà Ajagungbadé ti wọ̀dà, ìgbà Ghandi là ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Tòun tí bọ́lọ̀ ti wá dá wọn lọ́lá ohun tó ní náà, jàmá, báwọn òbí wọn bá ń bẹ láyé, tí wọ́n bá fẹ́ àdírẹ́sì wọn, wọ́n gbọ́dọ̀ mú ohùn rẹ̀lẹ̀ wá láti fi bá wọn sọ̀rọ̀ ni. Lọ́yọ̀ State lónìí, number one in Ọ̀yọ́ State, Engineer Olúṣèyí Mákindé, òun ni number one ní gbogbo Ọ̀yọ́ State lónìí tá à ń lò lọ́wọ́ yìí. Àbáláàmù ti lo tiwọn, wọ́n ti lọ. Àbáwá Aládọjà ti lo tiwọn, wọ́n ti kó mbẹ̀. Àbáwá Kálà ti lo tiwọn, wọ́n ti kó mbẹ̀. Kódà bàbá wa kí ló kọ ẹ̀ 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 ah kí mo fẹ́ fi orúkọ gọ́vnà yìí ṣe, Isiaka Ajimobi, gọ́vnà Isiaka Ajimobi, wọ́n ti lo tiwọn, wọ́n ti kó mbẹ̀. Lónìí táìtìlẹ̀ mọ́ yìí, number one lọ́yọ̀ State lọ́wọ́lọ́wọ́, òun náà ní kí ni o, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Bọ́lá tí wàá gbé gbogbo ohun tí ń jẹ́ àkóso Ọ̀yọ́, Ọ̀yọ́ kẹnúfà bó ti pọ̀ tóun tó yẹ pé àwọn ni gbogbo wa ń wò lókè. Bí Ṣèyí Mákindé bá sì ní bàbá àtìyá láyé, jàmá, ẹ̀kọ́ gbọ́dọ̀ wà nínú bóòlù ó ti máa bá wọn sọ̀rọ̀, ẹ̀kọ́ gbọ́dọ̀ wà nínú bóòlù ó ti máa bá wọn lò.
Kódà tán máa ń ṣe ní tí ò dá tó fẹ́ correct wọn, ẹ̀kọ́ gbọ́dọ̀ wà nínú bóòlù ó ti correct wọn tí òfin ni wọ́n kọsẹ̀ níwájú Ọlọ́run Ọba. Ní Nàìjíríà lónìí, Bọ́lá Ahmed Tinubu Jagaban, ọ̀gá gbogbo Nàìjíríà. Ẹ wo Nàìjíríà ti tóbi tó ní gbogbo Áfíríkà, kò sí ìlú náà tó tó Nàìjíríà. Bó ti wá tóun, bọ́n bá sì ń lóbi láyé, wọ́n sì máa wólẹ̀ níwájú òbí wọn ni. Ipò òbí ga lẹ́yìn Ọlọ́run, àwọn ló kàn. Lolúwa ṣe ń kọ́ wa ní pé bó o ló ti wùwà pẹ̀lú wọn, bó o ló ti ṣe pẹ̀lú wọn, àfi kó o kọ́ ń tọ́lọ́wọ́n bá ń sọ, kó o gbẹ́kọ̀ọ́, kó o gbẹ̀kọ́, kó o gbàkìlọ̀, kó o gba òfin Ọlọ́run, kó o fi síra pẹ̀lú wọn láyọ̀, kó o fi lè bọ́ lọ́wọ́n bá ní dáadáa. Olúwa tún tẹ̀síwájú, ó ní waqfid lahuma janaha zulli mina rahma. Gbìyànjú kó o rẹ̀ yí apá rẹ̀ ńlẹ̀ fún wa. Ògbón tọ́lọ́run ṣe fún ọlọ́lá, má rí pé ó ní kankan níwájú àwọn òbí rẹ̀. Ìrẹ́ra rẹ̀ ńlẹ̀, má jẹ́ nǹkan kan. O lè máa jẹ́ nǹkan lójú gbogbo ayé, tó bá déwájú bàbá àtìyá rẹ̀, o ò jẹ́ nǹkan kan mọ́, àfàwọn, àfàwọn, àfàwọn. Ẹ gbọ́, waqul rabbi irhamhuma kama rabbayani saghira. Kódà wọ́n ń bẹ láyé o, àbí wọ́n ti bọ́ sálì kìyàmọ́ o, kò sí ní tó lè ṣe lóore tó lè tó wọn, tó lè sẹ̀san dáadáa tó ń ṣe fún ọ. Àfikún Ọlọ́run ní kó o máa bẹ̀ kó bọ́ ọ sẹ̀san. Ẹ̀san wo ni wọ́n ní tó fẹ́ san wọ́n? Ìtayà yìí ń sọ fún wa nìyẹn. Ẹ̀san wo ni wọ́n ní lọ́wọ́ tó o fẹ́ san wọ́n? Ó ní èló ló fẹ́ gbé fún wọn? Wọ́n bá lóun fẹ́ fún wa ní 50 billion, 50 billion. Ó wá tó kí wọ́n ṣe lóyún rẹ̀, ó tó bí wọ́n ṣe bí ọ, ó tó bí wọ́n ṣe rẹ̀ ọ́ dàgbà. 52 trillion, wàláì kò tó. Ó dáná gbé wọn sí gbogbo sọwọ́dún olórí Nàìjíríà, wàláì kò tó. Ó san sọwọ́dún olórí gbogbo ayé, wàláì ò san. Lolúwa ṣe ní kò sí tó o lè ṣe tó o lè fi rí san. Òun Ọlọ́run náà ni kó o bẹ̀ kóun ó bọ́ sẹ̀san fún wa. Irhamuhuma ya Rabb. Olúwa bá wa ṣàánú àwọn òbí wa. Àwọn èyí tí ń bẹ láyé nínú wọn, jẹ́ kí wọ́n máa ráàánú àti gbé ayé rọrùn. Àwọn tí bọ́sàlì kìámọ̀ nínú wọn, jẹ́ káàlì kìámọ̀ ò tún máa dá a sí fún wọn. Olúwa ló mọ irú pé arahma níbẹ̀ yẹn, Ọlọ́run ló mọ òṣùwọ̀n àtòǹdíwọ̀n tó lè ṣe tí ó sọ pé òhun ìwọ náà gbìyànjú, ó gbìyànjú ni o, ó gbìyànjú ni o, ó ṣe é tó o. Kàmá rabbayani sagiran, gẹ́gẹ́ báwọn náà ṣe kí ni o, bí wọ́n ṣe kí ọ, bí wọ́n ṣe ṣàánú rẹ nígbà tí wọ́n náà fi ń bẹ lọ́mọdé. Ẹni tó bá fẹ́ yí, wọ́n ṣe yí ọ sẹ́gbẹ́ ni, wọ́n ṣe yí ọ sẹ́gbẹ́ àlàáfíà ni, wọ́n ṣe gbé ọ sọ́wọ́ ni, wọ́n ṣe máa nù ọ́ lóúnjẹ ni, wọ́n ṣe máa pọ̀n ọ́ ni, wọ́n ṣe máa gbogbo wọ́n máa wọ́n máa wọ́n máa wọ́n máa kó lu àná wa máa bọ̀ ṣerú ẹ̀ fún wọn. Eyín ò lẹ̀san tó o lè san. Òun ní kíni? Òun ní ẹ̀san tó o lè san. Ọ̀kan nínú àwọn ẹrú Ọlọ́run, ó lóun fẹ́ ṣe dáadáa fún yóò òun. Ó wá mú ìyá rẹ̀ lọ sí hajj. Ìyá náà ti dàgbà. Ó gbé wọn lọ sí hajj. Ó wá ní, mami, ìyìn ní díẹ̀ fẹsẹ̀ yín rìn ní hajj, èyí sì ní gba ọmọ ọ̀dọ̀ fún yín tí ó máa gbé yín káàkiri, fúnra mi náà ní pọ̀n yín. Jàmá, ó wá pọ̀n ìyá yẹn, ìwọ́n pọ̀n ìyá yẹn tà wá fowó àwọn òtí ìlọ Ọlọ́run jẹ́ àlè lọ. Àwọn tí wọ́n ti lọ ni wọ́n sọ fún ọ. Ìmọ̀ àtàwáfù kàábà yẹn tí ìbá ẹsẹ̀ tó lọ sí múra táwọn èèyàn pọ̀, níbi tí èrò ti pọ̀ dáadáa, níbi tí wọ́n ti fún ọ, tí wọ́n fún ọ dáin. Jàmá, bí kì í kàábà mà tóbi, kò fẹ́ ṣe bẹ́ẹ̀ tí ń wo òun ló mà ti rí, ó mà tóbi, ó mà fẹ́. Àfà, ó wá pọn ìyá lẹ́yìn, ìyá ó pọn, la ilaha illallah, ó wá gbé wọn tàwáàfù kàábà lẹ́ẹ̀méje. Wọ́n sàṣàfà, wọ́n sá mọ́rúwà, ó wá sọ ìyá kalẹ̀. Alá, alhamdulilayi, òun ṣe dáadáa fún yìí òun. Ẹrú Ọlọ́run kan wá sún wá sọ pé lóòótọ́ ló ṣe dáadáa, àwọn dáadáa tó ṣe yìí kò tó nǹkan kan dáadáa tí ìyá rẹ̀ ṣe fún ọ. Kò tó, kódà kò tá a bá dá sí 1,000, kò tó ìdá ẹyọ kan, ìdá ẹyọ kan nínú 1,000 dáadáa tí ìyá rẹ̀ ṣe fún ọ. Ìjọ kan ni wọ́n pọn tí wọ́n ló ṣe, ó ṣe dáadáa, ó mọ iyọ́ tó ń fi pọ́n. Ó ní iye wákàtí, ó ní iye ìṣẹ́jú tó fi ipò kàábà, ó mọ iye wákàtí tó ń fi máa ń pọ̀n ọ́. Ó lè ṣe, ó lè san, àlè san, àlè san o. Olúwa ni kó bá wa san.
Ọlọ́run dákun àbíọ́, dákun àbíọ́, dákun àbíọ́, wọlá dákun dákun rẹ àwọn òbí wa méjèèjì èyí tó wà láyé nínú wọn, dákun náà jẹ́ kó máa bẹ dáadáa o. Àwọn tó bọ́ sàlìkíyàmà nínú wọn, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn o, bá wa ṣe àlékún kí àlìkíyàmà fún wọn o. Àwa náà ti ń di òbí, Allahu Akbar. Olúwa dákun jẹ́ àwa náà ó tóbi sí fáwọn ọmọ wa. Báwo tí wá bẹ lọ́hùn ká kọsẹ̀ lára àwọn òbí wa, dákun Ọlọ́run má jẹ́ káwọn ọmọ tiwa náà ó kọsẹ̀ lára tiwa náà. Wala la ilaha illallah, wala Muhammad Rasulullah. Èyí lẹ́ẹ̀kan sí abáríkà jimá òní. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá gẹ́gẹ́ bí ìṣe mi, ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ò ní fọ́ ojú náà o. Etí tẹ́ fi ń gbọ́ wá, Ọlọ́run ò ní di etí náà o. Owó tẹ́ fi ń ra data láti máa connect mọ́ wa all the time, Olúwa ò ní gba azìkì lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀, gbogbo ń tẹ̀ ń ná lórí kí dáadáa ó lè máa tẹ̀síwájú nínú ìlú Ògbómọ̀ṣọ́ àti lẹ́yìn odi, Ọlọ́run ò ní jẹ́ kí dáadáa tìyín náà ó tán o. Wala la ilaha illallah, wala Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kò fi wálé àbálẹ̀ o. Olúwa kó gba ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ fún wọn o. Olúwa kó dá àwọn olódodo padà sí ààyè wọn o. Wala la ilaha illallah. Èyí tá à ń ṣe lọ́dún yìí, Ọlọ́run dákun má jẹ́ akábà máa burú lórí ẹ̀ o. Má fi ìbànújẹ́, má fi pẹ̀kún rẹ̀ fún wa o. Ọlọ́run wá tó wá dá ọ̀pọ̀lọpọ̀ oore, dájọ́ oore, dájọ́ ọ̀pọ̀lọpọ̀ oore sínú ìlú Ògbómọ̀ṣọ́ fún wọn Ọlọ́run. Èyí l'Ògbómọ̀ṣọ́ yìí nínú tá à ń bẹ lọ́hùn, òun náà ní kí a di state capital, Ọlọ́run kó ṣe é bẹ̀ fún wa. Àwọn company àlùbáríkà, Ọlọ́run kó mú wọ Ògbómọ̀ṣọ́ wa. Àwọn ilé iṣẹ́ ńláńlá, Ọlọ́run kó mú wọ Ògbómọ̀ṣọ́ wa. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tọ́lọ́run ti gbé lọ sókè, Ọlọ́run má jáyé bọ́ o. Gbogbo àwọn tí wọ́n tún wá ń bẹ lọ́run káwọn ogun kè l'Ògbómọ̀ṣọ́, Ọlọ́run gbé wa gbé gbogbo agunke o. Àti nínú ìlú ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ta tí wò wá náà. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.